Our Lord is good. All right. Today, God wants us to pray for the single parents. When I mean single parent, I'm talking about the single mothers and single fathers all over the world. Therefore, I want every one of you who are listening or watching me right now to join me in praying for the single parents. Amen. My name is Prophet Kunle Adedotun. If we go to the book of Matthew chapter 11, verse 28, the Bible says that, "Come to me, all you that are laboring and are having heavy load, that I will give you rest." I know a lot of single parents are carrying heavy loads all over the world, either single that are divorced or that are separated or widows or widower. Today, the Almighty Jehovah shall give you rest on every of your laboring and heavy loads in Jesus' mighty name. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àdágbé àdáfà, tẹ́ ẹ jẹ́ gẹ́gẹ́ bí abiyamọ, yálà ọkọ ti kú àbí aya ti kú, àbí ẹ ti ẹ̀ kọra yín sílẹ̀, àbí ẹ ti ẹ̀ fira yín sílẹ̀ fúngbà díẹ̀ ni. Gbogbo ẹrù wíwúwo yòówù tẹ́ ẹ lè máa gbé, lórúkọ Jésù, ọ̀run kó bá yín gbé. Holy Spirit wants us to pray for the single parent, as I've said before, that no matter what your responsibility, either financial responsibility on your children's education, on their feeding, on their clothing, on medicals, or even on shelter, today, divine help shall locate you in Jesus' mighty name. I decree and I prophesy that at every point of your need, you that single father, you that single mother, at every point of your needs, divine help shall locate you in Jesus' mighty name. If we go to the book of Second Kings chapter 4, we will read the story of a widow who is single-handedly taking care of her children. And she, at one particular time, they came to come and take her children for slavery, for collaterals, because she could no longer be able to pay for her loans. But she cried out to Elisha, and Elisha answered her, "Today, your cry to heaven shall be heard, and divine help shall be sent to you." You, that single father and single mother that you are listening to me. And when Elisha heard her cry, Elisha asked her, "What did you have?" She said she had a little oil. And that little oil is a little resources. I don't know the little resources, the petty business, or any kind of transaction you, that single parent, might be doing. But today, heaven will multiply that your resources, and it shall be sufficient for you today in Jesus' mighty name. Mo ní wo obìnrin tó ń gbọ́ mi yẹn tó jẹ́ pé o dá nìkan tọ́mọ ni, àbí wo tó jọ́kùnrin tó ń dá nìkan tọ́ ọmọ yẹn, ohun kékeré tó lè wà lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí ohun èròjà èyí tẹ́ ẹ fi ń jẹ tàbí tẹ́ ẹ fi ń mu, lórúkọ Jésù, ọ̀run kó sọ di ńlá fún ẹ, kó tó ẹ láti gbọ́ bùkátà lórúkọ Jésù, ó ti rí bẹ́ẹ̀. Now, when Elisha heard this, Elisha told that woman, "Go and borrow empty pot from your neighbor." Lọ yá ìkòkò àwọn ará àdúgbò ẹ. He told her, "Lock yourself inside and pour that oil in those pots little by little." And those pots were filled to the brim with oil. Listen to me carefully. Every of your empty account shall be filled with money miraculously in Jesus' mighty name. Gbogbo ètò òṣùnú ẹ, àpò òkówó sí ẹ, ilé ìfowópamọ́ ẹ, lórúkọ Jésù, ó yá, owó kó wọbẹ̀. Listen to me. Every of your pot, every of your avenue that you are expecting money from, the Lord will fill it to the brim in Jesus' mighty name. You will carry that responsibility with ease in Jesus' mighty name. After that, the woman went to go and meet Elisha and said, "Daddy, I've done what you asked me to do." Elisha told her, "Go and sell and pay your debt and live on the rest, you and your children." I pray for you today. The supply that the heaven will supply you, it shall be enough to pay for your debt and to carry the responsibility of your children till they will be financially independent, Till they will grow and be financially independent to take care of you in Jesus' mighty name. Yes, gbọ́ mi dáadáa. Nígbà tí Elisha sọ fóbìnrin yẹn pé kí ló ní lọ́wọ́, tó lòun ní òróró kékeré, Elisha ní ta sínú ìkòkò tó lọ yá yẹn, ó ta sí, ó kún. Ó lọ bá Elisha pé mo ti ṣe bẹ́ẹ̀, bàbá. Elisha ní ó yá, lọ tà nínú ẹ̀, kó mú owó yẹn kó fi san gbèsè ẹ̀, èyí tó kù ìwọ àtàwọn ọmọ ẹ kẹ́ ẹ máa jẹ́ títí láéláé. Ó ìwọ tó ń gbọ́ mi yẹn, tó jẹ́ wípé ìwọ nìkan ló ń dágbé bùkátà lórí àwọn ọmọ ẹ, yálà ọkùnrin ní ẹni àbóbìnrin ní ẹ, lónìí ìrànlọ́wọ́ tí ò lópin lórúkọ Jésù, ó yá kó wá ẹ rí. A help that is unlimited, unlimited help, unlimited resources shall locate you today in Jesus' mighty name. And listen to me carefully. If you are such a single parent, either a widow or widower, either you are separated or you are divorced, if you are intending to remarry, listen carefully. The Lord will unite you to a responsible man or a responsible woman that both of you will live together for life, and your present marriage will be better than the past one in Jesus' mighty name. Ìwọ ọkùnrin tó dá wà tóbìnrin tó dá wà yẹn, tó bá jẹ́ pé ṣe ló fẹ́ túgbéyàwó ṣe, ẹni tọ́run máa kọ mọ́ ẹ tó máa padà fẹ́, ó máa jẹ́ ẹni rere èyí tẹ́ ẹjọ́ máa gbé títí ayérayé, èyí tó já sí wípé ìwọ pẹ̀lú ẹ̀ lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, ìgbéyàwó yín tẹ́ fẹ́ ṣe á dára ju tàtẹ̀yìnwá lọ. Yes, that is what the Holy Spirit is saying. And you that you still have chance to reconcile with your husband or to reconcile with your wife, probably you have been separated or you are divorced. Listen carefully. The Almighty Jehovah, who is the God of reconciliation, He will reconcile both of you together in harmony for love in Jesus' mighty name. And your children shall be happy in Jesus' mighty name. And they shall make you proud of them in Jesus' mighty name. Inú àwọn ọmọ yẹn á dùn pé ẹ padà papọ̀, èèyàn ọkọ àtìyàwó yẹn. Débi wípé lórúkọ Jésù, àwọn ọmọ yẹn wọ́n á di ẹni ìmúyangàn fún yín lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. And if you are such that you don't want to remarry again, you want to remain single parent like that, probably you are satisfied with the way you are. The spirit of contentment that will not make you to become an adulterer will locate you and enter you now in Jesus' mighty name. Your body shall, spirit and soul shall be filled with Holy Spirit in Jesus' mighty name. And as we decree, so shall it be in Jesus' mighty name. Once again, your children too. Your children shall become responsible children. They shall make you proud of them. Your children shall take you to the greater height in Jesus' mighty name. Àwọn ọmọ yín wọ́n á dọmọ ìmúyangàn, wọ́n á múnú yín dùn, wọ́n á mú yín lọ síbi gíga lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. I am praying for the single parent in the world. The single parent, the single mother, and the single fathers. And as we decree, so shall it be. In Jesus' mighty name we prayed. Amen. Hallelujah. The Bible said the farmer shall be the first partaker of his fruit. You shall all be the first partaker of your children's fruit, good fruits, in Jesus' mighty name. Amen. I want you to share this prayer. Share, Holy Spirit want me to pray for you too. You that you are praying for the single parent, your home will not scatter. Ìwọ tó ń gbàdúrà fún àwọn tó dá nìkan gbọ́ bùkátà lórí ọmọ yẹn, ìwọ fúnra rẹ náà, ilé tiẹ̀ náà ò ní dàrú lórúkọ Jésù. And as you decree, so shall it be. Amen. So please share this video and try to relieve somebody who is a single parent. Let that person believe that the help is on the way for them. Hallelujah. All right. Till we come around each other in another episode with another powerful prophetic prayer. Remain blessed. Hallelujah.
Matter what the devil does, my victory must come.